Mo ti jókòó ti kinní yìí.
What?
Ah, tẹ̀mí bá ti ń jẹ́ Indomie, gbogbo ọpọlọ mi yóò máa ṣakuléètì ní nígbà tó bá ní mo ka mathematics.
Ọ̀rẹ́.
Ah, Máa jẹ́.
Fọyọ́ mu.
Ó tọ́jọ́ 3.
Lọ́kàn pẹ̀lú. Ó ti tó ọdún 8 tí mo ti jẹun láti mo máa rìn.
Oh no! Tó o bá wá jẹun, kí ni tèmi? Ṣé mi ní ó sọ pé ó gbé oúnjẹ kalẹ̀ kaná ni? Ah, lébọ̀ mi ló máa dáná lọ́wọ́. Lébọ̀.
Bàbá.
Mo wá wo oúnjẹ tó gbé kaná o.
Oúnjẹ kẹ̀?
Ẹ kíní tó gbé kaná sórí kíní gáàsì.
Ah, ok.
Oh no!
Ah.
Ọmọ ò kì í rojú rárá.
Ah.
O ṣe wá jòkó ti oúnjẹ olóúnjẹ.
Ah, mo ń gbatẹ́gùn ni mo ń gbà. Gbé wọlé lọ kó má dóòrùn pa ọ̀rẹ́ mi. Ṣé kí n bẹ́ẹ̀ pa kíní gáàsì ẹni?
Ẹ bá mi pa, ẹ bá mi pa.
Bóò ní ọ̀rẹ́?
Ah, ọ̀rẹ́, ó lágbára.
Ẹ pẹ̀lẹ́ lébọ̀.
Ah.